War may start in Nigeria. Breaking news. Sheikh Gumi warns of ethnic war as Igboho arrest suspected bandits. Islamic cleric Sheikh Ahmad Gumi has warned against Nigeria plunging into an ethnic war following the arrest of some suspected bandits by Yoruba Nation activist Sunday Igboho. The bandits have been abducting and taking ransom money. Gumi silent. Now that Igboho is taking action, Gumi now talks of ethnic war. What are your thoughts? Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ lọ́wọ́ nádánà. Ẹ gbà wá lọ́wọ́ Sheikh Ahmad Gumi. Ẹ dẹ̀ ní Gumi kọ́ ni Prime Minister Nàìjíríà. Mo ní èèmí hàn mí hàn, kí lè rò ọkàn ẹ? Gumi ó ní ìjà ẹlẹ́yàmẹ̀yà ó máa tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà nítorí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho dìde láti protect àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò lọ náà tí o. Ẹ wo iye ọdún, iye ọdún, iye oṣù tí àwọn bandits, àwọn family Sheikh Ahmad Gumi, tí ó ń gba owó lọ́wọ́ wọn, tí wọ́n ti ń pa gbogbo àwọn èèyàn káàkiri ilẹ̀ Nàìjíríà. Bó ti ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn, bó ti ń pa ọmọdé ni wọ́n ń pa àgbàlagbà. Wọn ò mọ bákan ni wọn kì í pa. The only set of people tó àti ìfọwọ́kọ̀ bẹ́ẹ̀ ni political stakeholder bíi senator, minister, governor, president, but minus àwọn yẹn, gbogbo everybody náà ti fọwọ́ bà tètè. Oyún inú gan ti jẹ ìyà lọ́wọ́ wọn. Gumi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Àbó ò gbọ́ nípa àwọn aboyún olóyún tí wọ́n gbé, tí wọ́n mú, tó wà forcefully, tó ní kó labour, tó go into labour, tí wọ́n la ìtọ́nà ìmí ìwà à ń lakun ẹ̀, wọ́n á gbọ́ ọmọ inú ẹ̀ jáde tá a fi feed ajá. Ṣé Gumi rí nǹkan tó bá dín bẹ́ẹ̀? No, kò sí. Ìyẹn ò yẹ kó fa ethnic war. Ṣe mọ̀ pé nǹkan rere náà ṣe fún wa? Ṣùgbọ́n nísìnyí tí Ìgbòho bá síta, kò ń ṣe Ìgbòho ń ṣe bandit o, kò ń ṣe Fúlàní herdsmen o, kò ń ṣe Lákúráwá ISIS o, wúlòwúlò o, kò ń ṣe Boko o. Ó kàn protect ẹ̀yìn orí ilẹ̀ wa ni o, pé kọ́ má pa wá o. Àwọn ìran Fúlàní o, apààyàn ni wọ́n. Tó bá ti rí Fúlàní, o ti rápàyàn. They have nothing to offer. Ikú ni. Tó bá ti pàdé Fúlàní, o ti kàgbákò. Àti tó ń bá ẹgbẹ́ nínú ilé tẹ́ ẹ̀ defend, àti tẹ́lẹ̀ tí jọ ń gbé tipẹ́tipẹ́ nínú gáà, àbí oríṣiríṣi tó fẹ́ wọn láyé, ó fẹ́ wọn lọ́kọ, tó bá ti pàdé wọn, o ti kàgbákò nìyẹn. Ikú dé, torí kò sí nǹkan míì tí Fúlàní ní láti offer Nàìjíríà ju kí ni àlìmájìrì, àti kí tún ní jihadis, àti kí tún ní banditry, àti kí tún ní terrorist, terrorist, terrorist. These are the only thing that the northern part of Nigeria are offering Nigeria, the rest of Nigeria. Yes, the whole Nigerians are complaining, "Fulani, stop killing us, stop buying innocent soul." It did not cause ethnic war o. No, that Gumi come out now be warning Igboho for protecting his people is going to cause ethnic war. Ẹ jẹ́ ká jáwọ́ yẹn jọ nítorí Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìran mi, ó ti pẹ́ tó ti ń fọwọ́ ta yín láyà, tó ti sọ pé kí ni Dáúdà yín fẹ́ dà. Àsìkò ti tó báyìí. Tó bá jẹ́ wípé Ìgbòho protect ilẹ̀ bàbá ẹ̀ àti àwọn ìran ẹ̀ lọ́wọ́ àwọn family Gumi kọ́ má pa wá mọ́, òun ni Gumi ṣe ń threaten wípé there is going to be ogun ẹlẹ́yàmẹ̀yà. Ẹ jẹ́ kó tètè bẹ̀rẹ̀, kó ní kálukú kó kọ́ ẹ̀kọ́ ẹ̀ lẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àti sọ pé àbá yín ṣe mọ́, ẹ̀yin lẹ́ fi tipátipá rúra yín mọ́ wa. Allah believe in one Nigeria mo. There is nothing like one Nigeria. Ṣé one Nigeria tẹ̀tẹ̀ pààyàn? Ṣé one Nigeria tẹ́tí lọ gbé, tẹ́ lọ invite jihadis wá ní àwọn Islamic country? Ṣé one Nigeria tẹ́tí gba ransom, tẹ́ tó máa pa wọ́n dànù? No now, tẹ́lẹ̀ mi jọ kó wo fídíò.
There is no nationality in this country that Fulani have not visited them with terror. There's no nationality in this country. So if this terrorism continues, bah, it is our fault, not the fault of the terrorists. Because that is their own business. That is what they are. That is their own definition. To kill, to steal and destroy and take over the land. So if all Nigerians will not unite and fight this common enemy, Fulanis have become terrorists. Killer Fulanis are the terrorists. And we must understand something. I read the press release issued by the Sultan of Sokoto.
I'm congratulating you.
Yes, sir.
Sunday Igboho.
Gbowó sàyà.
Òòṣà.
Òòṣà mọ́lẹ̀.
Òòṣà. In fact, mo máa ń gbé fún gbogbo ìgbà, especially lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún nǹkan tó tún ṣe.
Takuntakun.
I'm giving it to him. Mo ń gbé fún Sunday Igboho gan. Lágbá Ọlọ́run, àwọn oṣù àmà tìlẹ́yìn. Kò ní ṣòro ṣe fún Wọ́n dúró pé wọ́n fẹ́ rí rẹ̀ yẹ́ ẹ̀.
Àṣẹ.
Wọ́n fẹ́ dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ lágbọ́, Ọlọ́run kò ní ṣeé ṣe fún Àwọn tó tẹ́ ilẹ̀ Yorùbá dó á máa tì í lẹ́yìn.
Àṣẹ.
Ó tún believe nínú Ọlọ́run. Ọlọ́run kò ní dójú tì. Torí mo observe pé ní gbogbo ìgbà, ó máa ń sábà fi nǹkan sọ́wọ́ Ọlọ́run. Torí pé ó gbàgbọ́, bó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ ni. Ó gbàgbọ́ pé bí
Ọlọ́run ló lẹ̀mí mi, ó máa ń tẹnu mọ́ lójoojúmọ́.
Ọlọ́run ló ní ẹ̀mí òun, Ọlọ́run ló ní ohun gbogbo.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run yóò dẹ̀ ní dójú tì.
Àṣẹ ìwà.
Àwọn oṣù tó tẹ ilẹ̀ Yorùbá dó ò ní dójú tì. Òun tó dáwọ́lé yìí, àṣejèrè ló máa ṣe.
Wà wà wà.
Àjàgbá yìí ní tààrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Táwọn bá sọ ibi tó bá dé, wọ́n máa wárìrì fún.
Àṣẹ.
Ìjà tó ń jà yìí, àjàgbá ẹ̀ ló máa jẹ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ náà ni ti Dr. Ayéfẹ́lẹ́ náà, man of the people ní. Ọlọ́run àtọ̀ máa fún wọn ṣe. Gbogbo ayé tí ń mọ̀ wọ́n sí dáadáa is a good example to people.
Of course, yes. A role model.
They are looking forward. Is a role model. They are looking forward to emulate his way of life. Kò dẹ̀ mọ́ ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó dé.
Tọ́ àwa Southerner, mo rò wípé bí ẹ̀yin àgbààgbà wa, tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ àwa youth tá à ń pariwo, tá à ń pariwo, tá à sùn, tá à wo, ilẹ̀ Yorùbá ti bàjẹ́ jù báyìí lọ. Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn àgbààgbà bó ṣe kọ́ rí bọ́nú? Ìbá jẹ́ wípé àwọn àgbààgbà náà máa ń sọ̀rọ̀ tó máa ń tákù àwọn northerner yìí ni, bóyá ojú àti ètì wọn láti máa bọ́ síta wá máa sọ shameless ọ̀rọ̀ tó máa ń bì lẹ́nu, èébì burúkú tó ń rùn burúkú. Torí tó o bá kọrin tí ò bá dùn, ìwọ náà fetí ara ẹ̀ gbọ́ náà. Ṣé ojú òkì ti northerner ni, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah ah, the same Fúlàní tó jẹ́ wípé kò sí any other tribe tó ń pa any Nigerian ju Fúlàní lọ, àbí kí ló gbé lẹ́nu brothers wa yẹn? Kì í ṣe Yorùbá. Fúlàní is the only ethnic tó ń pa every other tribe ní Nàìjíríà, yet Gumi, one of them, ó tún lérí mọ́ ìjọba bàbá Tinubu wípé ìjà ẹlẹ́yàmẹ̀yà, ogun ẹlẹ́yàmẹ̀yà ó máa bẹ̀rẹ̀ nítorí pé Ìgbòho ó protect ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ bá mi fi síbi comment section kí ìpọ̀nrí kan gbá bàbá ńlá kú bàbá wọn kọ́ lè rí kà ń bẹ̀ wípé ogun yẹn gan-an la fẹ́ jà this time around. Ogun ẹlẹ́yàmẹ̀yà yẹn gan ní ká jà. Tó bá jẹ́ pé ogun ẹlẹ́yàmẹ̀yà yẹn la máa jà tá a fi máa lálàáfíà, tí gbogbo ilẹ̀ wa tá a fi lálàáfíà, tí ò sí pà ń jí ni gbélé ní ẹ̀rù ń bàyàn nulẹ̀ lọ́la dẹ́, ẹ jẹ́ ká kúkú jà á, kó ní kálukú bá tiẹ̀ lọ, torí kò kúkú sí èrè kankan tí ìran Yorùbá tó ń jẹ lára Fúlàní. Kò dẹ̀ sí any tribe kankan tí mo mọ̀ nù Nàìjíríà tó ń benefit anything from the Fúlàní. Ṣé Nàìjíríà as a country, kí ni contribution àwọn Fúlàní ní inú Nàìjíríà? Mo máa ń bi yín nínú gbogbo fídíò mi, mi ì dẹ̀ rí yín kẹ́ ẹ dá sí i, kẹ́ ẹ sọ̀rọ̀. Látọ̀dọ̀ tèmi, Fúlàní, nǹkan tó ń contribute, jihadis. Ó ti mọ nǹkan tí jihadis wà, kó gba ẹ̀sìn by fire by thunder. Tó o bá ti gba ẹ̀sìn, kó kú, kó pa ẹ́. Wọ́n tún contribute àlìmájìrì. Wàá rí wọn, àwọn ọmọ kékèké wọn láti inú oyún, ẹgbẹ́ títí iná ti máa ń rá, tó ti máa rákòrò, wọ́n ti yọ igbá tiwọn fún wọn, igbá colour black, colour red, colour yellow, colour green, oríṣiríṣi èyí tó bá wù wọ́n ni. Ibẹ̀ ẹgbẹ́ títì náà máa dàgbà sí, ibi tó ti ń ṣe báárà. At the end of it, ìjọba wọn, wọn láwọn gbé 120 something billion, billions náà ṣà máa ń gbélẹ̀, wọn láwọn fẹ́ ṣe mass wedding. Of course, bàbá wọn terrorist ni, ìyá wọn àlèmájìrí. Kí lẹ expect nínú tribe bẹ́ẹ̀ yẹn? Ṣé ojú òkì ti Gumi ni? Gumi, Sheikh Ahmad Gumi, why your shame no dey shame you? Shame no dey catch northern Fulani? Nobody in this whole world ever said anything better or meaningful about the Fulanis in Nigeria. Everybody condemn Fulani. You see Fulani, you see die. You see Fulani, you see death. Hey! But still, oh, these people no dey shame oh. You sure say na this same word we dey? Because e be like say these people no dey hear wetin people dey talk oh. If no be so na, how come Gumi come out dey threaten ethnic war because Chief Sunday Adeyemo Igboho is protecting his own people, his own ethnic, that the Fulani are killing us, that Igboho is protecting us from the Fulani's hand? Then Gumi came out and be threatening Nigeria government, President Bola Ahmed Tinubu, that there is going to be ethnic war soon in Nigeria if Tinubu did not stop Igboho for protecting his people. Imagine that. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ àsọ̀rọ̀. Ẹ̀yin àgbààgbà mi, rádaràdà ẹ ti pọ̀ jù náà. Ṣé kò máa pọ̀ jù ní? Ẹ bá mi fi comment bá tí wọ́n jẹ́ náà.
Kí ni gbogbo orí burúkú yìí? Ìgbòho pààyàn nìyẹn o. Ẹ kàn wá imagine kó jẹ́ ẹ̀yin Yorùbá, ẹ̀yin ilẹ̀ ń ṣe nǹkan tí àwọn Fúlàní ń ṣe nu Nàìjíríà. Kí ló máa ti ṣẹlẹ̀ yẹn? Kí ló máa ṣẹlẹ̀ fúnra lára ẹ dáhùn? Kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Àwọn náà pa wá, Fúlàní ló pa wá. The same Gumi tí wọ́n ní kí President Bola Ahmed Tinubu kí wọ́n arrest, tí ẹ̀rù ń bà bàbá Tinubu láti arrest ẹ̀, torí gbogbo àgbáyé ló expect pé kán ti gbọ́ pé wọ́n ti arrest ẹ̀. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin mẹ́. Abẹ́ẹ̀rí bó ṣe máa ń ní àyà gbàngbà láti wá condemn anything. Ẹ má fọ́ o. Ṣe mọ̀ wípé àwọn olórí burúkú set of Gumi ti ọ̀dọ̀ wa náà, wọ́n wá in support nǹkan tó ń sọ yẹn o. Àwọn Gumi olórí burúkú fanatic, ọmọ ìrankíran máa lè tó wà láàrin wa, ẹ ti mọ̀ wọ́n. Àwọn set Ìwó, àwọn set wọn ní Ọ̀yọ́, ẹ ti mọ̀ àwọn Gumi set now. Gbogbo wọn náà support nǹkan tí Gumi ń ṣe lójú tiwọn. Nǹkan tí Ìgbòho ẹ̀rí báyẹn attack Ìgbòho, àwọn Gumi ilẹ̀ Yorùbá ló ń attack Ìgbòho. Wọ́n kàn ń para ni ó fẹ́ wá attack ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀kẹ́nu orí burúkú lọ. Màmá Ìgbòho kó tó jáde láyé, mùsùlùmí ni. Ilé ìkan lára ìyàwó wọn, ó máa ń lọ Mẹ́kà every year. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wípé ó ń kógun ja ẹ̀sìn. Ẹ kàn mọ́mọ́ fẹ́ fi sọ lẹ́nu ni káwọn èèyàn lè sọ, kí àwọn mùsùlùmí kan lè kẹ̀yìn sí i. Ṣùgbọ́n at the end of it, irọ́ yín já. Gbogbo nǹkan tẹ́ fẹ́ parọ́, tẹ́ fẹ́ fi parọ́ mọ́, gbogbo ẹ ti hàn sí gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mùsùlùmí ilẹ̀ Yorùbá náà ti rí òdodo wípé Ìgbòho ní anything against ẹ̀sìn. Kìkìdá ká má pa àwọn ìran ọmọ kóòtù ajíire Yorùbá mọ́, òun ni Ìgbòho gbé dání. Ṣé wọ́n ní ìfẹ́ ìran èèyàn odògùn ni? Tí Gumi bá protect ẹ ṣáà rí bóyá máa múra kankankan lórí àwọn terrorist tó ń sìn. Anytime tọ́wọ́ bá ti bà wọ́n tán, flush wọn, tí tó ṣe kinní yẹn fún wọn dáadáa, ẹ̀rí tá bọ́ síta tá wá sunkún. Ẹ government ò ní right láti name àwọn bandit ní terrorist. Ẹ kò yẹ kán pè wọ́n terrorist. Ṣé ń gbọ́ wèrè ẹ̀dá? Ṣé ń gbọ́ wèrè ẹ̀dá? Ó wá fẹ́ máa fi àwọn terrorist brother àtàwọn ọmọ ẹ̀, ó fẹ́ máa fi compare àwọn ojúlówó ọmọ ọkọ olóríire ìran ọmọ aládé. Ẹnu náà no no no, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, PBAT, Bàbá Tinubu, ọmọ olódòdẹ, ẹ̀yin ọmọ bàbá Tinubu, ẹ bá mi ṣe fídíò èkó dọ́dọ̀ wọn. Bàbá Gbàjà máa bàjọba yín jẹ́ o. Ṣé ẹ rí bàbá Fẹ́mi Gbàjà? Kí ni mo ti sọ pé bàbá Fẹ́mi Gbàjà máa bàjọba yín jẹ́? Ó ti ń bàjẹ́ báyìí, ó ti ń bàjẹ́ níbi tó ní àpẹẹrẹ. Ṣé rí gbogbo nǹkan lẹ́lẹ̀ ṣe bàbá Tinubu kí wọ́n forgive yín. You see this particular one, ọṣẹ ní lára ìjọba yín, ọṣẹ burúkú ni, kò dáa. Ah, ẹni kẹtẹ́jì sọ́fìn, ọlá kẹtẹ́jì sọ́fìn, ṣé kẹtẹ́ nìkan lọ? Kí ló dé? Sójú òun ti bàbá Fẹ́mi Gbàjà ni. Ẹ ti like owó ju owó náà dẹ̀ yọ lára yín. Ẹ wo bẹ ṣe máa ń kó tì ọ́, ẹ máa ń kó tì ọ́. Ẹ ti bàjọba bàbá Tinubu jẹ́. Màmá Rẹ̀mí Tinubu, wọ́n lọ́wọ́ ọ̀tún yín ni Gbàjà. Ẹ̀yin ìgbà tó fẹ́ yọ gbàrà tí ọkọ yín tó dé orí àpèrè àsè president, wọn náà fẹ́ yọ wọ́n lẹ́yìn. Ẹ̀yin ni customer dáadáa, ẹ̀yin lẹ́ ń shield ẹ̀, àbí? Kò sí wàhálà, kò sí wàhálà o. Ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ṣebí èèyàn tí ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ ń sìn tí Gbàjà lóun tún fẹ́ gbà nínú owó bọ́jẹ̀tì tí wọ́n bọ́jẹ̀tì tó wá sọ wípé presidency ò mọ̀ sí case tó ṣẹlẹ̀ nípa Prince Akínyẹmí àti Gbàjà. Kì í ṣe Prince Akínyẹmí lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ wá attack Gbàjà àbí tó máa accuse ẹ̀ ní the same thing. Abẹ́ ti gbàgbé, ẹ̀yìn èèyàn mi. Ẹ wá gbọ́, Prince Akínyẹmí ti ṣetán o. Ó ti ní bó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà. Kóòtù yá, gbogbo nǹkan tó jọ sè tí lè fi jóná, gbogbo ẹ̀ máa tú síta. Gbàjà, Prince Akínyẹmí ò gbúdọ̀ kú o. A ò gbúdọ̀ gbọ́, bàbá Tinubu, a ò gbúdọ̀ gbọ́ wípé Prince Akínyẹmí nǹkan ṣe ẹ yòó, wọ́n wá ọ̀ràn sí lẹ́sẹ̀, wọ́n wá ní wọ́n arrest ẹ̀, nǹkan kan ṣe, wọ́n gbọ́ pọ́ sick, ó wá l'accident. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ o. Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, ẹ wá gbọ́rọ̀.
Are you ready to face the law?
Definitely, sir. If I'm wrong, let the court of law do that. And if I'm right, let the court of law do that. Do the right thing.
You have been described as a con artist. Because, yeah?
Okay, go ahead.
You have been described as a con artist, and that this is not the first time this is happening. That there was a time that you described yourself as a leader of a UN organization. Is this a habit for you?
No, sir. Do you know what? Since the matter is in the court, let the court of competent jurisdiction vindicate, because I'm ready to clear my name. Let the court Take its course. Since my lawyer are involved, everybody will follow us. They will monitor the whole thing. Then let the court of competent jurisdiction do the needful.
Tell us, when was this organization that you headed? You said, because they said you don't have a letter of appointment. Did you get a letter of appointment?
Mr. Sheu, definitely I have a letter of appointment. However, since the matter is in the court, I won't be able to say much about it. However, I'm on a medication. I'm a bit down. I'm sick, so I'm trying to take care of myself.
When you say that you are ready to face, and apologies for your ill health, pray that you get back on your feet. How you got an office in the Federal Secretariat, SGF denies you, the federal